Àwọn tó jẹ́ onímọ̀ àti ọ̀jọ̀gbọ́n nínú òṣèlú, wọ́n mà ti ń gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn wípé ọ̀pọ̀ ọ̀gẹ̀dẹ̀ yíyọ̀ ni wọ́n tẹ́ sílẹ̀ fún yìí, kó rọra láti má gorí ẹ̀ o, kó má bàa ṣubú lulẹ̀, nítorí pé páńpẹ́ òṣèlú ni wọ́n fẹ́ fi ọ̀rọ̀ náà dẹ fún un. Ǹjẹ́ páńpẹ́ òṣèlú wo náà fẹ́ dẹ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ó mà ní nípasẹ̀ gbajúmọ̀ sẹ́nitọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá ni tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Borno, ìyún Borno South, Sẹ́nitọ̀ Ali Ndume là ń sọ nípa ẹ̀ o, nípa ọ̀rọ̀ tó sọ, tó sì jẹ́ pé wọ́n ní wọ́n fẹ́ kí ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí, Sẹ́nitọ̀ Godswill Akpabio, kó lé Sẹ́nitọ̀ Ali Ndume kúrò ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórí ọ̀rọ̀ tó sọ sí Tinubu. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sẹ́nitọ̀ Ali Ndume sọ sí Tinubu? Ọ̀rọ̀ tó máa sọ láìpẹ́ yìí pé àwọn kàbá kan wọ́n ti gbé Tinubu pamọ́, ẹni tó bá sì jẹ́fẹ̀ẹ́ kan rí iná jẹ́ kó rí wọn lọ́pọ̀ àwọn tó lè bá Tinubu sòótọ́ ọ̀rọ̀ lórí bí Nàìjíríà ṣe ń dàrú lábẹ́ tán lè sọ òótọ́ ọ̀rọ̀ àtọ̀nà àbáyọ fún un. Ó ní ni wọ́n jẹ́ káwọn kàbá yìí ni wọ́n kò jẹ́ kó rí Tinubu. Kódà ó ní nígbà míì tó ń bá pàdé Tinubu lóde àríyá kan, ó máa ń bóun ṣàwàdà wá pé kí ló dé tó ń jìnnà sóhun tóun ò wá, tó sì lóun máa ń fún lésì pé tó bá fẹ́ róun kó ránṣẹ́ sí òun fún rẹ̀. Ó ní gbogbo ìgbà làwọn táwọn jẹ́ èèyàn ńlá àtàwọn míì bẹ́ẹ̀ tán lórúkọ lórílẹ̀‐èdè fẹ́ rí Tinubu, ṣùgbọ́n àwọn kàbá wọn ní jẹ́ káwọn rí, wọ́n ń gbé pamọ́. Ó láì gbàmọ̀ràn Tinubu ló ń da ìjọba ẹ̀rú tí ò fi rí Nàìjíríà tó. Ó ní gbogbo àwọn tó lè gba ìmọ̀ràn lọ́wọ́ ẹ̀ ìní wọ́n ń tún tò. Ó níbi tó tiẹ̀ burú dé, òun sọ ọ̀rọ̀ fún ọ̀kan lára àwọn tó ń bá Tinubu jẹ, tó ń bá Tinubu tó jọ ń ṣèjọba, wípé ṣé wọ́n mọ̀ pé ìnira wà Nàìjíríà àti pé Nàìjíríà dàrú? Ṣùgbọ́n tó ní ẹni náà sọ fáwọn pé Nàìjíríà ò dàrú o, iṣẹ́ ọwọ́ àwọn alátakò ni, àwọn ló ń gbé ìròyìn kiri pé Nàìjíríà dàrú, ebi sì ń pa àwọn èèyàn. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn alágbára kan nílé iṣẹ́ ààrẹ tó súnmọ́ Tinubu, wọ́n ti ń sọ fún Sẹ́nitọ̀ Godswill Akpabio pé kó lé Sẹ́nitọ̀ Ali Ndume kúrò ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, kó sì gba àwọn ipò alága ìgbìmọ̀ tí wọ́n fi sí ibi tó ti ń rówó, pàápàá ìgbìmọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, Committee for Appropriation, tó jẹ́ igbákejì alága, láti fi kọ́ lẹ́kọ̀ọ́ pé ó yẹ̀yẹ́ ààrẹ Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti olórí ẹgbẹ́ APC tó yí Ali Ndume náà jẹ́ ọmọ ẹgbẹ́ ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ni wọ́n náà ń gba Tinubu nímọ̀ràn pé kó má ṣe jẹ́ kán gbé ìgbésẹ̀ náà. Kódà wọ́n ní àlè Sẹ́nitọ̀ Godswill Akpabio náà ń bẹ̀rù láti gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ẹ rántí pé láìpẹ́ ni wọ́n lé ọ̀kan lára àwọn sẹ́nitọ̀ láti ìpínlẹ̀ Bauchi, Sẹ́nitọ̀ Abdul Ningi, ni wọ́n lé kúrò nítorí ọ̀rọ̀ tí wọ́n lọ sọ tako ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà àti gbogbo lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórí ọ̀rọ̀ ètò ìṣúná, ìyẹn bọ́jẹ̀tì orílẹ̀-èdè yìí tó náà ṣe jìbìtì ẹ̀, tó sì jẹ́ pé ní lílé tán lé ó ṣẹ̀ṣẹ̀ padà sí ilé ìgbìmọ̀ aṣòfin ni, tí wọ́n sì ní bí Tinubu àti Akpabio bá tún gbèrú ìgbésẹ̀ yìí tó fìyà jẹ Ali Ndume nítorí ọ̀rọ̀ tó sọ, tó tún lé ọmọ Haúsá míì tó jẹ́ sẹ́nẹ̀tọ̀ tó gbajúmọ̀ kúrò ní ìgbìmọ̀ aṣòfin, wọn láwọn Haúsá yóò rí bíi pé wọ́n ń gbógun ti àwọn ni, tí wọ́n yóò sì fẹ́ ṣiṣẹ́ tako Tinubu àti Akpabio lọ́dún 2027. Gbogbo èyí làwọn onímọ̀ nínú òṣèlú rí tí wọ́n fi ń gba Tinubu ní ìmọ̀ràn pé kó má ṣe gbà ó kí wọ́n ṣe ohunkóhun fún Sẹ́nẹ̀tọ̀ Ali Ndume, nítorí ó ṣeé ṣe pé ọ̀rọ̀ ẹ̀ ìní àwọn alágbára ilẹ̀ Haúsá yóò gbé sórí láti fi takò pé Tinubu ti gbé ẹ̀yà Yorùbá ẹ̀ sórí, ó fẹ́ gbé lé àwọn lórí, àti wípé ó fẹ́ máa fìyà jẹ àwọn ọmọ àwọn, káwọn lè fi gbógun tì í, káwọn lè fi takò ó.